Àrèkódé òpómúléró májà lẹ́kàn ọmọ ekunrin tí wọ́n sọ wọ mi òkóró sọ òkó mọ̀ dúdú mọ gbàgede lọ́wọ́ sédòsédò mọ gbọ́kọ́ lọ́wọ́ ajíroko mo jí lógún mọ̀jẹ́ lógún mo jí lọ́gbọ̀n mọ̀jọ̀gbọ̀n oògùn mo jí nígbà wọ́n bá wọn níbi tí wọ́n ti fi bọ́ọ̀gùn rọ̀gùn tí wọ́n ti fi àwòrìṣà ròrìṣà. Àwọn àgbààgbà tí ń bẹ lóríta wọ́n ní kí n máa lọ, kò sí nǹkan kan tó fi ń lajẹ́ tó pè mọ́ bọ̀.
Kí ló dé tójú ọ̀run sá mánámáná, ọ̀run pàwọ̀dà bí ẹni páyé ọ̀hún kọ́ làwọn bàbá wa gbé rí? Ìràwọ̀ kọ̀ ó lòun ò ní yọmọ́ láéláé. Ayé wa kan bóbó bí ẹ̀mú ọjọ́ kẹta. Àkàrìkú ẹ̀yìn lójú Olódùmarè, àtàrẹ mi ò déédéé finú ṣàpò ọ̀rọ̀ sí. Ọ̀rọ̀ mi ń bẹ nínú àtàrẹ. Mo dé, mo fẹ́ máa ṣàtúpalẹ̀ ọ̀rọ̀ náà. Àtẹ̀yìnrọ́gbọ́n ẹgẹ́ tí ajá lọ̀rọ̀ Ìbàràpá fẹ́ jẹ́ o, ẹ tẹ́tí lóko kẹ́ ẹ máa gbọ́ o. Àfàìmọ̀ kọ́ má di wèrè sún wèrè sún. Gbogbo ilẹ̀ mọ̀ pé bí wèrè bá sún kàn kiri yọ padà yìí jí sẹ́ni tí ń lé wèrè bọ̀. Ọ̀rọ̀ Ìbàràpá kan mí lóminú gan ni. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀ láyé Olúgbọ́n, tí ó sì ṣẹlẹ̀ láyé Àrẹ̀sà, tírú rẹ̀ ò wáyé rí láyé Ọwáràgún àga, ìgbà tó wá dayé ọ̀làjú láyé wá ń bàjẹ́ bọ̀. Ẹ jẹ́ ká ti fi ìsáná kíyèsí ògùn, káwo gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin gbùngbùn Ìbàràpá tiwa. Ká jínigbé lọ́tùn, ká gbórí ẹni lósì, ẹni tí ń roko kọ́ má lè roko, igi wa ń dá lóko, ó ń para ilé, àjà ń jìn, ó ń pèrò ọ̀nà. Ṣé àbájáde ń pẹ̀tù sí rògbòdìyàn lódò wọn à ń fara ní mùtúmù wá fún? Ṣé ẹ ti gbàgbé wípé àìlásọ lọ́rùn pàkà lọ́yẹ kọjá àpérò fún gbogbo ọmọ mariwo ni? Tọ́ka bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójòlá bá ń wọ́ rúru bọ̀ lẹ́yìn, ó dá mi lójú kò sẹ́ni tó jẹ́ kojú ìjàdọ́mẹ́rì lápá. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n láì dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹ̀yin àgbààgbà ìlú ẹ̀ ṣàpérò, ẹ pẹ́ lẹ́sìn mùsùlùmí, ẹ pẹ́ lẹ́sìn gbàgbọ́, kẹ́ ẹ tún wá pẹ́ lẹ́sìn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa, kí wọ́n bá wa pe Elédùmarè lórúkọ tí ń jẹ́. Ẹ rí wípé kò ní pẹ́ bá wa fi ojú ọ̀wọ́n ọ̀bàlújẹ́ hàn. Àfi k'Olódùmarè gbà wá lórí ọ̀rọ̀ Ìbàràpá ni. Iṣẹ́ síkírọ́rìtì wá di tajá tẹran. Kí ló dé tí ò sí àyẹ̀wò fínífíní lórí àwọn tí wọ́n ń sáré wọṣẹ́ ọdẹ? Ọgbọ́n ni wọ́n ń dá o, ọ̀yẹ̀yẹ̀ yẹra wò. Ọ̀gẹ́gẹ́ 16 lójú ní. Tí kán bá yẹ kí àlọ́mọ̀ràn tí mo yún gbí nínú karahun yóò ti dóyún gbímọ̀. Odùduwà á tẹ̀wọ̀nràn. Ṣebí wọn ni baba ńlá wa Yorùbá? Dákun dábọ̀ fi èdènú kọ́ wa bá a tún Ìbàràpá tò.
Ìjòkú ni wọ́n rán, ìwọ́n rán ní ìjòkù. Àdìbàbùkù níjọ́ tí wọ́n ń ẹ̀yà kúláyè ìjòkó mẹ́kùn. Ikú wọlé, ikú ẹbí gàdé, àkàrèkó, ìwọ ọ̀yẹ̀, èmi ọ̀yẹ̀, òpómúléró, ọ̀yẹ̀ ṣẹ̀ṣẹ̀ làbọ̀ lókè. Ọmọ aráyé ṣe bójúmọ́ ló mọ́, ojúmọ́ mọ́ o, ọ̀yẹ̀ ló là. Lónìí bàbá gbogbo kétégbé tí lọ rèé pọ̀pá ní kókó, ọ̀pá màmá kó, agogo mi sì gbélẹ̀.
Òkúta náà mi àlàmásẹ̀jẹ̀, adífáfọwọ́, ọmọ abímárààrún jèrè àrùn. Òkúta náà mi àlàmásẹ̀jẹ̀, adífáfẹsẹ̀, ọmọ abímárààrún jèrè àrùn. Ọmọ ọwọ́ kẹ́kì kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ òní tójú ẹsẹ̀ rọ̀rùn. Ìkì mi ò ẹ̀làsòdè ifá dákun má mà jẹ́ kí gbogbo ọmọ Ìbàràpá tójú rẹ̀ rọ̀rùn alákéjì. Àbọ̀rọ̀ tó fọ́mọlúàbí ó dá mi lójú. Ẹ̀yin èèkàn èèkàn àtẹ̀yìn bọ̀rọ̀ kìíní ìlú, bẹ́ẹ̀ bá rí jẹ ẹbọ ọmọ ẹlòmíì jẹ, kẹ́ ẹ yé kọrin bámúbámú ni mo yó èmi ọmọ bọ́yé ebi ń pọ ọmọ ẹlòmíràn. Adániwáyé tó dára bí eléwé ló dára bí aláṣọ. Tá a bá ń kọrin kọ̀kọ̀ wá kọ̀kọ̀ wá, ó lè kẹni tí ó padà wá kéèyàn. Elédùmarè tó ṣètò kádàrá ìka òkúkú dọ́gba rárá. Ohun tó ń wá dániwáyé ní fìrìn kó wá wá rọ. Gbogbo ẹ̀dá tó lówó lọ́wọ́ kọ́ máa rántí ẹni tébi ń pa. Àkàrà Èkó ẹ̀yin lójú Olódùmarè, ìran gbọ́ràngbọ́ràn nìkan lọ̀rọ̀ mi ń bá wí. Torí ran sọ̀rọ̀sọ̀rọ̀ ní pé kí ni irú mi ní lẹ́nu tó fẹ́ sọ. Ògúlùntún ọ̀rọ̀ lèyí jẹ́, ibi tó bá ta bá kálukú ni kó tún ṣe. Torí pé ìdàrú òkú ọ̀rọ̀ ṣì ń bọ̀ lẹ́yìn.